Habeeb Okikiola Badmus, gbajúgbajà akọrin tàkasúfèé tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Portable, ti kẹ́gbàjarè síta. Ó ní àwọn ẹ̀gbọ́n àdúgbò wọn ń lépa mi ò, ẹ gbà mí o. Òun ní igbe tí Portable ké sórí ìkànnì ayélujára láti fi ẹ̀sùn kan àwọn kan tó pè ní ẹ̀gbọ́n àdúgbò tó sọ pé wọ́n ń dúnkookò mọ́ ẹ̀mí òun. Portable lórí ojú òpó Instagram rẹ̀ láìpẹ́ yìí jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀gbọ́n àdúgbò náà ya bo òun àti àwọn ọmọ ẹ̀yìn òun tí wọ́n sì lu àwọn nílùkulù. Ọ̀dọ́mọkùnrin tí wọ́n tún ń pè ní Ìdààmú Àdúgbò náà gbé síta sọ wípé ibi tí òun ti lọ kọrin lágbègbè Ìjú Ìṣàgá nípínlẹ̀ Èkó ni àwọn èèyàn náà ti wá láti da ibẹ̀ rú. Ó ní ọ̀rẹ́ òun kan tó ta mọ́tò lòun lọ́ọ́ bá ṣe ayẹyẹ tóun sì tún kọrin níbẹ̀ pẹ̀lú kó tóó di pé wọ́n kọ lu òun. Portable ní níṣe lọ̀rọ̀ di ẹni orí yọ ó dilé o, tóun sì sá àsálà fún ẹ̀mí òun, ṣùgbọ́n tó lóun kò tí ì rí àwọn ọmọ ẹ̀yìn òun tó kù. Bákan náà ló sọ pé kì í ṣe pé àwọn ẹ̀gbọ́n àdúgbò náà lu àwọn nìkan o, bí kò ṣe pé wọ́n tún já ẹ̀gbà ọrùn òun àti àwọn dúkìá mìíràn tó jẹ́ olówó iyebíye gbà. Ó tẹ̀síwájú pé wọ́n jí fóònù iPhone méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ti ọ̀kan lára àwọn máníjà òun tó fi mọ́ ATM, mọ́tò àti àwọn dúkìá mìíràn. Nínú ọ̀rọ̀ tó kọ náà ló sọ pé wàhálà wàhálà, ìṣẹ̀lẹ̀ ńlá lágbègbè Ìjú Ìṣàgá níbi tí a ti lọ́ọ́ ṣàjọyọ̀ pẹ̀lú Lincoln_orn tó ń ta mọ́tò nínú àdúgbò tí a wà tí a ti ń ṣeré ní àwọn kan tí wọ́n pe ara wọn ní ẹ̀gbọ́n àdúgbò wọlé wá tí wọ́n sì kóná ìyà fún àwọn. Ó ní a ṣì ń wá àwọn bọ́ìsì Zeh Nation o, wọ́n kọ lu àwọn ọmọ ẹ̀yìn mi lẹ́yìn tí èmi fúnra mi ti na pápá bora. Ó ní ẹ bá mi bẹ @lincoln_orn kó bá wa sọ fún àwọn ẹ̀gbọ́n àdúgbò láti dá iPhone méjì tó jẹ́ ti iam_sexyshay àti káàdì ATM mi padà o. Ó ní àwọn rí àwọn fóònù àti mọ́tò ṣùgbọ́n àwọn kò rí òun fúnra rẹ̀. Ó ní òun ò tún tí ì gbọ́ ìròyìn kankan nípa àwọn tí wọ́n ń wá òun. Ó ní bákan náà ló jẹ́ pé òun gbọ́ pé wọ́n kọlu àwọn tí wọ́n jẹ́ akọrin òun tí òun sì ń wá wọn báyìí. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀, ó ní Ọlọ́run kò ní í dójú tì wá o, èèyàn burúkú ni àwọn wọ̀nyí, bí wọ́n ṣe ń lọ́ mi lọ́wọ́ gbà nìyẹn. Àwọn ẹ̀gbọ́n àdúgbò yìí gba ṣéènì, ìyẹn ice chain tó wà lọ́rùn òun, wọ́n tún gba yẹ̀rì etí òun tó jẹ́ góòlù lẹ́yìn tí mo fi ìfẹ́ hàn sí gbogbo wọn tí mo sì fún wọn lówó. Wọ́n tún fẹ́ẹ́ gba báàgì mi, ṣé ọ̀tá ni wọ́n ní àbí olólùfẹ́? Ariwo yìí ni Portable ń pa tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àgbáyé wípé àwọn ẹ̀gbọ́n àdúgbò ti fẹ́ẹ́ pa òun kí wọ́n bá òun bẹ̀ wọ́n. Nínú fọ́nrán ọ̀hún ló ń ṣàfihàn bí Portable ṣe rárá fi jókòó léyìí tó dàbí ẹni pé kinní ọ̀hún dùn ún lára, nítorí bí ẹni ké fún ìrora òun ni ohun tó wà lójú fọ́nrán ọ̀hún, àti wípé ẹnìkan tó jẹ́ bí ìyàwó rẹ̀ ni ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ níbi tí ó ti ń bẹ̀ ẹ́ tó sì ń pàrọwà fún ìdààmú àdúgbò òǹkọrin ọ̀hún. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé, ìkànnì Yorùbá Gidi TV.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka Kájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.